A fẹ́ ṣe service, a fẹ́ wọlé. Ẹ gbọ́, mo ní minister of God ti wà nulẹ̀, ẹ jẹ́ á wọlé. That's all.
Amen. Amen. Àkókò ti tó fún ọmọ ìgbàlà láti wọnú ilé Olúwa lọ. A fẹ́ kẹ́kọ̀ọ́ láti inú ìwé orin wa. Hymn 823. Ọ̀nà àrà lọ́lọ́run wa. Kò tẹ̀ sẹ́nìkan tó lè yé iṣẹ́ wọn bí àrà bí àrà ni. Dádì gan kò ń yé wọn gbà mí.
Ó yá, ó yá.
La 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 la. La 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 la.
Ẹ fi ayọ̀ sí ojú yìí.
La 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 la. La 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 la. Ọ̀nà àrà lọ́lọ́run wa.
Ọ̀nà àrà lọ́lọ́run wá.
Láti ṣẹlẹ̀ láyé.
Láti ṣẹlẹ̀ láyé.
Àríkàsẹ̀ rẹ̀ lórí òkun.
Àrípasẹ̀ rẹ̀ lórí òkun.
Ogun ìpìlẹ̀ sí.
Ogun ìbílẹ̀ sí.
Ẹlẹ́sàn fáráyé.
Jésù bọ̀.
Ẹlẹ́sàn fáráyé.
Jésù bọ̀. Jésù bọ̀. Ẹ̀yin ọmọ ogun ẹ̀dá múre kiri.
Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀.
Ọ̀nà ẹnì kankan mọ́. Àwa máa rí bí ni.
Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́.
Ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́.
Ọba àwọn ọba ni.
Ọba àwọn ọba.
Ẹlẹ́sàn fáráyé.
Jésù bọ̀. Jésù bọ̀. Jésù bọ̀. Ẹ̀yin ọmọ ogun ẹ̀dá múre kiri. À ń bọ̀. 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 IPS ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní à ń bọ̀. À ń bọ̀. À ń bọ̀. À ń bọ̀. À ń bọ̀.
Ẹ̀yin Ambode. Ah, sorry sir.
Ale egrozo ó tó fẹ́ lè gbẹ̀tẹ́ gẹ́gẹ́ asali kodiba.
Amen. Ti sọ fún yín pé ìránṣẹ́ Ọlọ́run wà ń bí. Mo sọ fún yín tẹ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́ sá.
Ìṣe kí ló dé tẹ́ wá pẹ́ tó yẹ?
Ẹ wá workers meeting ni.
Ah, lédè wá dá mi dúró, mo ti sùn, mo ti jí. Àyà mi láìkí ẹ o.
Ah, ẹ jọ̀ọ́, má bínú.
Ah, Workers meeting tiwa gan ní ṣọ́ọ̀ṣì wa kò pẹ́ tó báyìí, a ti máa parí, a ti máa bẹ̀rẹ̀ ẹbí tí a ti
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo sorry gan, mo sorry gan, mo sorry gan.
A ti lọ ilé ìyá àti bàbá ẹ̀.
Mo sorry gan, mo sorry gan, ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú. Bí màá fẹ́ máa tètè báyìí, mo rò pé bóyá ẹ máa pẹ́ dé ni.
Ẹ ṣe wá la gbogbo mi létí bẹ́ẹ̀ yẹn wọnú brain mi lọ.
Amen. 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 Soft drink ẹ wo tọ́nà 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 kí mi ń pa àwọn ní soft drink. Mo máa kí ló máa ń ṣe é gan-an? Mo máa fún oúnjẹ mi wo oúnjẹ ara, oúnjẹ ara pẹ̀lẹ́. Amen. Amen. Sọ fún yín tẹ́lẹ̀ wípé ọ̀ṣọ́ Ọlọ́run wà níwájú wa.
Ẹ̀yin Olúwa lógo.
Wo ìwọ tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí ọ kú oríire nítorí pé ìránṣẹ́ Ọlọ́run remote wọ́n wà níbí láàrin wa lénìí. Wọ́n pásítọ̀ tẹ̀ ń wò yìí, ó kéré tán wọ́n á ti tó ìdè bíi 15, 10 nínú àwọn ìdè yẹn òun ló fẹ́ yíwọ́ mọ́ wọn lọ́wọ́. Ṣó ti yẹ báyìí? Bọ́ àwọn ọ̀rọ̀ àwọn lójókòó, èmi parọ́ mọ́ wọn, but jọ torí Ọlọ́run, èmi gbé Ọlọ́run gbé nínú ayé wọn wípé wọ́n rí dòtú níbí.
Amen. Amen.
So ẹ̀yin akọrin. Ẹ̀yin akọrin. Ó máa dáa kí a fàyè gba ìránṣẹ́ Ọlọ́run yìí láti ṣe rí pé ẹsẹ̀ wọn ti ń gbọ̀n. Ẹ wọ́n ti fẹ́ lè dúró mọ́ torí time. Ó yá o, ẹ pàtẹ́wọ́ fún Jésù. God bless you, sir. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Èmi ni ọ̀gá akọrin gbogbo wọn.
Ọmọ ọjọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Okay, zip one. Oh, sorry. Interlock. Hello.
Ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, mo dúpẹ́.
God bless you, sir. Ẹ ra sir.
Ká tó bẹ̀rẹ̀. Lórúkọ Jésù.
Àmín.
Ẹ sorry sir. A ti ṣe workers meeting lẹ́yìn.
Láti wọ́n fẹ́ já mi.
Ni wọ́n gbígbin already. Ẹ̀kan àwọn tí.
Lórúkọ Jésù.
Àmín.
Ah! Ká tó bẹ̀rẹ̀.
Yes, sir.
Ah!
Mahele egede. Akọ́kọ́ fi ẹ̀mí sọ́nà. Ah, Ọlọ́run afẹ́ bẹ̀rẹ̀ báwa bẹ̀rẹ̀.
Ah, daddy, mo like wọn, iná wà nù wọn.
Ah. Aláfẹ́ gbéra, Olúwa bá wa gbéra. Bá a ṣe ń yí, jọ́ ṣe ń yí. Jọ́ ṣe ń tú. Bá a ṣe ń dè, jọ́ ṣe ń dè. Ogun tó kọ́ wa ò ní kó lọ. Tó bá rẹ̀ ká kó lọ, má fẹ́ kó padà sílé ìyá ẹ̀ wọ́n ló mọ̀. None of my business. Amen somebody. Amen. Àwọn kan máa bẹ̀rẹ̀ pẹ̀lú orin yìí. Torí àwa ṣeré bí rárá. Ìjà ńlá la ó fò níjà.
Ẹ jọ̀ọ́ sá, sọ́mọ́ pé ní Sunday, àárọ̀ ẹ sá, àárọ̀ Sunday lè ní sá.
Ẹ sún wọn bí sà, ẹ máa ẹ jẹ ẹ sà, sorry sà, torí ìsìn wa kì í ṣe ìsìn revival, Sunday service ni.
Ìsìn ọlọ́pẹ́ ni.
A fẹ́ kí aṣọ àwọn èèyàn dọ̀tí lọlé. Tẹ bá ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ìjà báyìí, àwọn èèyàn máa pora mọ́lẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá wa.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ogun ni ọba mi jẹ́.
Ẹ máa rọra sá o, ìjọ ló yẹ kó máa ṣubú, ẹ̀yin lẹ tún ṣubú, ẹ̀yin lẹ fẹ́ túnde, ẹ̀yin nìdẹ tún tú.
Daddy, inú ara wọn yẹn ni wọ́n ti rárá.
Mo kọ́ fẹ́ túra mi ni. Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Torí ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa ògo.
Sá lè jókòó sá.
Kò ní ìdí iná wà lẹ́yìn, kò ní ìdí revivalist.
Ẹ bá jókòó tẹra yín lè bá yín jókòó. Wọ́n tó bá fẹ́ jókòó lè jókòó. A ní ká tètè kó o tètè bọ́nú ogun tó jẹ́ ẹ́, kó o tètè mú wọ́. Àánú ẹ ṣe mí torí wọn tó bá ti mú táìmù ẹ kó o tó tún mú di next world cup. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ tó o ṣe tó tó fẹ́ bọ́.
Bẹ́ẹ̀ni.
Amen. Oríṣiríṣi ògo lènìyàn gbé wá ní ayé sá. Amen somebody.
Amen.
Ògo wà. Amen.
Amen.
Ògo wà.
Ògo.
Ògo. Ògo. Ògo. Ògo.
Àtọ́gọ́lógó.
Ògo yẹ pé.
Ògo yẹn sà, ó ní it's a go.
Exactly. Tó o bá ti gò láyé, tí pẹnọtì ò bá ti jẹ bá, á jẹ́ pé òun mú ni.
Ogologo máa di ọba. Ogologo máa. Ogologo máa di ọba. Ogologo máa. Ẹsẹ̀ ń sọ mi bí mo ṣe ń sọ.
Ẹsẹ̀ ń sọ mi bí mo ṣe ń sọ
Yes, sir. Mo fẹ́ kẹ́ mọ̀ pé sẹ́lẹ̀ mi ọ̀gá akọrin number one ni mi sà. Sórí gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lo àwọn kókó ọ̀rọ̀ yín yẹn fún òkúta fẹ́ ṣẹ́ yẹn, ó máa ń ní àwọn orin tàbí máa ń sà.
Alàgbà, ẹ fi advert ilẹ̀. Èmi tó jẹ́ pé gbòǹgbò jẹjẹ pàtàkì ìjọgọ́ mi ti sọ̀rọ̀.
Ṣé ẹ rí tá a bá sọ̀rọ̀ nípa ògo, sórí tí o ṣe wà yìí, ó dàbí soil.
Ó yá jàre.
Amen. Sorry, kí ni mo fẹ́ sọ? Seed. Ó dàbí seed. Amen somebody. Sórí if you are a seed, if you are well plant, ó máa tètè grow.
O fẹ́
Ó fẹ́ ṣe kí ni? Ó máa grow.
Correct wọn kí ọ̀rọ̀ sọ pé planted.
Kò correct.
It's allowed. If you are well planned. Ó pè wọn correct ni sà.
Amen. Sórí ìwọ tó bá dá tàbí tó gbìn sínú ilẹ̀, wà wá tó wá depend lórí ilẹ̀ sà. Àwọn ilẹ̀ kan wà tó ń pè ní sandy soil.
Sandy soil.
Kí ni mo pè é?
Sandy soil.
Àwọn ibì kan tó wá wà, àwọn ilẹ̀ kan tó wá wà tó ń pè ní clay soil. Kí ni mo sọ?
Clay soil.
Tó bá gbìn nǹkan sínú clay soil, ṣó máa wù?
Láyé láyé, mud soil, mud.
Ẹ jọ sá, ibi tẹ bẹ́ẹ̀ sọ̀ látàárọ̀, ibẹ̀ ẹ̀ lẹ̀ ń kọjú sí apá bí ẹ̀wẹ̀ mi gan tí mo jẹ́ gbòǹgì.
Ẹ bí fẹ́ ọmọ ẹ fẹ́ jọ clay soil. Are you getting my point now?
No, no, ẹ jọ sá, ẹ wá sá, ẹ wá sọ, ẹ wá jẹ́ n rí yín, ẹ jẹ́ n rí yín.
Ẹ tún mọ bí èmi mo invite yín wá, ẹ tí awo lọ̀tẹ́ ọ̀gbẹ̀rì táwọn ẹbí náà wojú ẹkùn láì ṣàwo. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ mẹ́jọ, ẹ má wọ̀ mí nílẹ̀ lójú àwọn ọmọ yìí, ṣé ó ti yé yín sà?
Solomon, orin Solomon, ọ̀rọ̀ ìfẹ́ ló máa ń sọ, mí ìfẹ́ kà torí àwa wòlíì, ọ̀rọ̀ love ṣáá ni Song of Solomon máa ń sọ, chapter 4, orin Solomon. Wo ìwọlé ẹwà, olùfẹ́ mi, wo ìwọlé ẹwà.
Solomon, ọmọbìnrin tó sì bàjẹ́. Wò ó, ìwọ lé ojú àdàbà lábẹ́ ìbòjú rẹ̀. Ọgbọ́n èrèlè, irun rẹ̀ dàbí ọwọ́ ewúrẹ́ tí ó dùbúlẹ̀ lórí òkè Gíleádì. Ta ni ẹ? Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Daddy.
Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Ẹ kú oríire sà.
Ẹ
Ẹ kú oríire.
Ta ló fún mi mọ́tò?
Ọbẹ̀ ta ni ọ.
Ọbẹ̀ ta ni wà ní mo kú oríire. Mi Kí ló dé?
Daddy, ẹ wá jàre, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ṣe mọ́tò ìgbé wa yìí, ó cheap gan, daddy. Ṣe mo kò pé ọkọ̀ pé ọ̀gá mo kà fẹ́ ta mọ́tò ká táwọn lè ràn lọ́wọ́ o, táwọn lè ràn lọ́wọ́ o, táwọn lè help o, ẹ mo fẹ́ ṣe yín lóore ni.
O mi ò lówó, mi ò lówó mi ra.
Daddy, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Mo ń gbọ́,
Ẹ bá sì jù báyìí lọ́jà gidi náà ni.
Mo ń gbọ́.
Wọ́n ìwà yìí ẹ̀ wọ́n fẹ́ ta ní 14,500, daddy. 14,500.
You are a bad boy.
Full body.
Daddy, mi ì lè purọ́ fún yín, mi ì lè tàn yín jẹ.
Àtẹ̀ǹjì.
Àbáwò ní bíbí.
14,500.
Ó gbẹ bàjẹ́.
Ṣé ó lè HIV ni? Àbí kí ni problem mọ́tò iná orí mi ò tiẹ̀ jíjẹ́?
Òun daddy, kò ní HIV, kò ní malaria, kò ní gonorrhea, kò lẹ́ni tí ẹ wọ́n wò àkàrà ẹ̀.
Ó ní Indomie.
Indomie ẹ̀.
14,500. Irọ́ ni.
Ó ti máa tó yìí.
14,500.
Àdúrà yìí ti gbà sí.
Yọ̀fọ̀ sí, mo ti rà, máa ń yọ̀fọ̀ sí.
Ẹ ṣe ìrètí mọ́tò ní ṣe ìrètí mọ́tò.
Ẹ bá mi start, ẹ bá mi yọ̀fọ̀ sí ààrẹ. Ọlọ́run ló ràn yín wá o. 14,500 mọ́tò yìí. Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Daddy, mi lè fún yín lò fún un.
Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Ẹ ti sórí rẹ, àdúrà yìí ti gbà.
Ah!
Ọkọ̀ ni.
Yé.
Daddy, daddy.
Àkáǹtì máa transfer sí. Fóònù mi dà.
Daddy, daddy. Ọkọ̀ rẹ, daddy.
Fóònù mi dà, ẹjọ́ tó yọ Ọlọ́run, fóònù mi dà. Ọ̀gá Fóònù dà.
Daddy, ẹ bá pè é kí a
Yóò rí fóònù mi, ẹ̀dá mi. Fóònù mi kò fi lè sí bí fóònù mi dà. Ẹ̀jẹ̀ àjẹjẹ́nu sọ̀rọ̀ ìfẹ́ ṣe mí léṣe ni. Ooo, fóònù mi dà.
Oya, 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 oya.
Orí fóònù mi yóò rí fóònù mi dà.
Màá lọ fẹ́lẹ̀ mi o.
Ẹ pàkán. Ẹ kúrò ní mọ́tò mi, ẹ jáde ní mọ́tò mi.
Màá lọ.
Ẹ jáde.
Ẹ ti ń pè mí láti máa lọ fọ́lọ̀ mi o.
Àkáǹtì 14,500.
14,500.
Má pàrọ̀, má pàrọ̀.
Daddy, daddy, máa fún mi ní tèmi náà, daddy. Daddy.
Má wo pín mi, ó fẹ́ wo pín mi, ó fẹ́ wo pín ní àwọn ọ̀run.
Bàbá wòlíì.
Jesus, pín wa nìyẹn.
Jesus.
Mo ní pín mi. Kọ́kọ́rọ́ dà.
Daddy, ẹ bó ti wá ẹ daddy, ẹ bá mi sọ, ẹ ní sùúrù.
500, 1 500.
Daddy, 14,500, 500.
Kọ́kọ́rọ́ dà, 500.
Bàbá yìí 500.
Mẹ́kò mẹ́kò. Mẹ́kò mi. Mẹ́kò mi.
Ẹ wọnú, ẹ wọnú ẹ, daddy, kẹ lọ tẹ hàn, ẹ wọnú ẹ kẹjọ kọ pọ̀.
Ọ̀nà ẹ̀ ṣiṣẹ́ àbí?
Ah, daddy, ẹ tẹ̀ wò.
Agbe ni ilé kò ṣeé ṣàgbé ni.
Láìkì bọ́ọ̀sì.
Ọ̀gá mẹ́kọ̀ọ́ 14,500. Ó ṣe mí lóore mélèé gbàgbé o, mẹ́kọ́ ṣe mí lóore mélèé gbàgbé o, mẹ́kọ́ ṣe mí lóore mélèé gbàgbé o. Ó ní ẹ máa wo mẹ́kọ́, ẹ máa wo mẹ́kọ́ ọmọ.
Pásítọ̀ wa.
Ah, Ọlọ́run o, Olúwa kó dàgbà ju, sorry, tí ẹ ò ní ayé àdá o ṣe mo dúpẹ́ o mẹ́kọ́ a máa ríra.
Daddy, ọ ti pè mí o.
Pálẹ́kùndé ó ti wọlé. Alo. Ó máa lọ lóòótọ́, ó máa lọ. I serve a God who is wonderful. Hallelujah. I serve a God who is marvelous. Oh no, Jesus, Shekinah glory. Hallelujah. Yeah. You can call me a miracle, miracle Baba.
Ah, bàbá wa ní Olúwa, ẹ rí mọ́tò ìrà.
Mo ríra sà, Pásítọ̀ Yaba, Pásítọ̀ Yaba, Olúwa ló ṣètò eléyìí fún mi. Ó pé.
Èyí tí mò ń wò yìí, Intercontinental, ó dúró dédé.
Ṣẹ̀ǹgẹ́ ẹ̀gán wà ń bẹ̀.
Pásítọ̀ Yaba, èmi làdúrà kan, àmọ́ ká tó gba àdúrà yìí.
Orí ẹ̀ kò dẹ̀.
Bàbá, gbọ́pẹ́ wà báyìí.
Àmín, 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 àmín.
Gbọ́pẹ́ wà báyìí. Bàbá wa nínú Olúwa, ẹ fàdédé dà.
Masantara boko santata. Sẹ́rí ká tó fàdé le. Ẹ jọ mi mọ̀ bóyá lè fa hàn la.
Ẹ là.
Ẹ má fi àwọn là o, tẹ́ wọ́n bá wọn là ó jóná o, á jó yín láwọn dànù.
Darí mi yẹn, ẹ ká switch. Ó yá, ẹ ká kọ pé evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
Ẹni sùúrù, bàbá Yaba, bàbá Yaba, ibu àròyìn dà, go back to your sender. Oríire lélẹ́yìn náà.
Ah, mo wà káyìdéwé.
Kí ló dé gan-an?
Mo rí bí ogun. Mo rí bí táyà mọ́tò.
Ẹ̀yin ẹ̀ ṣe kí n rí bí ogun àṣẹ, kẹ́ rí ogun àbí kẹ́ rí ọfà, ẹ̀yin ẹ̀ kí n rí oríire tí yín ni. Ọ̀gá mẹ́kọ̀ọ́kọ́ yìí àtàwọn tó wọ kakí Àwọn ló máa wọ khaki náà, ṣé ìṣe àwọn NYSC?
Ẹ ó dẹ̀ pé àwọn.
Àbí àwọn wo lélẹ̀?
Sójó rèé.
Sójà rè. Ẹ wá sójà. Kí ló dé, ọ̀gá mẹ́kọ̀ọ́?
Ọ̀fẹ́ títí wà ní o.
You must be a fool.
What happened?
This the man you sold the car for?
Yes.
How much?
14.5, sir.
14.5, and I have sent the money to them.
Yes, now you call it 14.5.
I told you my car is 14,500,000 naira.
Ah! Ó jẹ́ sọ pé 14.5.
Èyí tó pè é nìyẹn.
You see this car 14.5, you buy am.
Na him talk am.
See am, you buy am. Up, down, up, down.
Ah, ọmọ ẹ̀kọ́ Ọmọ ẹ̀kọ́ kó bá mi, ọmọ ẹ̀kọ́, ọ̀gá, abeg wait.
Oya, follow am, follow am.
Na him make mistake. Na him say 14.5 and I don send am. Why you come dey punish me?
Don't you know that is an attempt to obtain by Gbajue?
Ah, gbájú ẹ.
Go down.
Ah, yeah, Eh, wait, where is that in law?
Oya.
Adaji, section 505 ni.
505, ó tún sọ̀rọ̀. Oya, ìbá down, up, down, up, down. Up. Yeah.
You. Come here.
Yeah. Yeah. Imú àrò kó bá mi o.